Ìmọ̀lẹ̀.
Ah, ọmọ náà ọmọ ńlá.
Ó wà lẹ̀.
Uche.
Ó yẹ jù. Mohbad. Borí Thomas. Everybody mẹ́gbẹ́. Me, I no dey your level. Sisi yín bẹ́ẹ̀ni. You no fit shake myself. Flọ́sì apá ó pọ̀ sẹ́, ó wà lẹ̀ ó tún ṣẹ́kù. Òṣèlú pẹ̀lú Mohbad, ẹ máa gbọ́ lámbà tó dùn. Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀n. Àwọn òṣèré bíbá jọ, òṣèré jẹ́ kọ́ mọ̀.
Ah, lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Ìyá ẹ̀ ò mọ bó ṣe lọ àbí. A máa pa wọn. A máa pa wọn bí Bàdó. Bàdó Kòròdú tún pààyàn kiri. Uche!
Ah, lámbà tó máa jẹ́ kẹ́ fọ́ tó jẹ́ pé tẹ́ bá rí wa ẹ máa dá tọ́. Ẹ máa dá tọ́ bẹ́ni tó ti overdose tramadol. Ah, àwọn kì í ṣe baby rapper, àwọn kì í wọ pinafore. Tó bá ṣe rapper tù number one làwa, ọ̀ kì í ṣe number four. Lọ́gbọ̀n.
Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀n. Àwọn òṣèré bíbá jọ, òṣèré jẹ́ kọ́ mọ̀.
Ah, lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Ìyá ẹ̀ ò mọ bó ṣe lọ àbí. A máa pa wọn. A máa pa wọn bí Bàdó. Bàdó Kòròdú tún pààyàn kiri. Uche!
Lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀n. Àwọn òṣèré bíbá jọ, òṣèré jẹ́ kọ́ mọ̀.
Lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀n. Àwọn òṣèré bíbá jọ, òṣèré jẹ́ kọ́ mọ̀. Ìyá ẹ̀ ò mọ Davido, ò mọ Láti. Ó Maloma, ó wá sí Instagram, onímọ̀ kínní kan DMW. Ìyá ẹ̀ ojú ààbò. Irú ilẹ̀ máa jẹ́ artist, ẹ máa ní DMW ni ẹ ti máa tag Davido.